Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Láti yẹn.
Round the clock. Gbogbo nǹkan tó yẹ kó ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀. Àwọn ọlọ́pàá, wọ́n ń ṣiṣẹ́ takuntakun.
Now, mo fẹ́ kí nǹkan kan yé yín. Ṣé ẹ rí òkété fẹ́ máa fi style wá síta ní tó fẹ́ lò nìyẹn. Tẹ́ ẹ bá gbọ́ tó bá lóun fẹ́ wá ṣe, òun fẹ́ wá analyse, ẹ má dá lóhùn, ẹ má padà try láti sọ pé ẹ fẹ́ reply chat yẹn. Mò ń fún yín ní OT kan ni. Tẹ́ ẹ bá ti náà ń dá lóhùn chat yẹn, ó máa máa sọ pé òun fẹ́ rí àwọn kankan mú. Ẹ nídìí láti sọ pé ẹ fẹ́ analyse. Ohun tí à ń béèrè lọ́wọ́ ẹ̀ ní kókó òun dá wa lóhùn. Ọ̀rọ̀ ìyá àbèjì yẹn, òun ni kó wá sọ. Kó má dẹ̀ wá sọ fún wa, kó lọ sórí ọ̀dọ̀ wọn ọlọ́pàá ni, torí kò lè sọ pé òun ò rí ìpè àwọn ọlọ́pàá. Ẹ má try láti sọ wípé ẹ fẹ́ analyse show ẹ̀. Mo mọ òkété, mọ̀ pé mo mọ òun dáadáa, torí ẹ̀ ni mo ṣe máa ń pa òwe fún látọjọ́ tó ti pẹ́ wípé Fáráò ni pẹ̀lú bó ṣe máa ń lo agbára ẹ̀, both àwọn tó ń bá tó wà lọ́dọ̀ ẹ̀. Ní ìgbà tó ń bẹ̀rẹ̀ sí gbé pressure yẹn tó fẹ́ máa gbé lé mi, mo sọ fún pé Mósè ní mí, omi ilé Fáráò ni Mósè mu, ìwùwà Fáráò Mósè mọ̀, ìṣe Fáráò Mósè mọ̀, ló jẹ́ kó wà easy fún Fáráò láti conquer ẹ, ló jẹ́ kó wà easy fún Mósè láti conquer Fáráò. That is me. Hello, hello, that is me.
Òun ni mo ṣe ń dúpẹ́ lọ gbogbo wọn, that all the authorities, then gbogbo border everywhere, gbogbo ọlọ́pàá tó ń ṣiṣẹ́ back to back ni mo appreciate. Gbogbo àwọn detective, everybody ni mo dúpẹ́, àti lọ́ọ̀yà tiwa o, àti lọ́ọ̀yà tiwọn pàápàá, gbogbo everybody ni mo dúpẹ́ lọ́wọ́ yín. But ẹ jọ, ẹ má wà deviated. We are on track. No case will be swept under the carpet, nothing like that. Kò sí bó ṣe lágbára tó alágbára wọn, gbogbo ẹni tó bá tẹ̀lé wọn lẹ́yìn, wọ́n máa bọ́ lọ́rùn níwájú ni. Ṣe gbàgbé, ẹ fẹ́ gbọ́, ẹ gbàgbé this case tá à ń ṣe lọ́wọ́ yìí kò jọ. So come back in the evening and you will get more information. Mo ti sọ fún ẹ̀ṣẹ̀ tó ní a ṣe fáwọn tó ń rù wá lọ́kọ̀tì. Ah, ó pọ̀ màmí, mo náà lè ó pọ̀ burúkú burúkú, ó yá wọn kankan. Inú wọn ní inú ò bá ṣe é ṣí bí igba àbámẹ́ tó fẹ́ràn ẹni. Imú kò jẹ́ ká gbóòórùn àṣebí. Mi ò ní sọ ju bẹ́ẹ̀ yẹn lọ. Gbogbo gbogbo náà sọ̀rọ̀, ẹ gbàgbé o. This case, mo gbọ́ bàbá ọgbọ́n, everybody, everybody yín, ẹ lọ fọkàn balẹ̀. Tinubu máa sọ pé èmi ló kàn. This time around, gbogbo wa ló jọ kàn. Ó jọ kan gbogbo ọmọ ẹgbẹ́ pátápátá, ó jọ kan àwọn tó ti ṣe ìkà àti jàǹbá fún àwọn tó ti pa, ó ti pa wọ́n sí àpasáyé. If it's not God, àpasáyé ló pa mí náà, àpasáyé ló pa mí náà. Ṣé o mọ̀ ni? Ó bà business mi jẹ́, family mi, ó dà wọ́n rú, bàbá àti ìyá mi, ó sọ wọ́n dọ̀tá ara wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ń bára wọn jà. Ọmọ àlè ní ọmọ àlè mi ò sọ bẹ́ẹ̀. Daddy mi wà surprised. Ó da ẹbí kan rú, ó wá ní inú ẹ̀ fẹ́ dùn, kò jọ. Justice máa prevail. I won't fold my hands and watch you ruin the wonderful work my father has done. He's going to be 73 in a couple of months. Bàbá dáadáa tó fi ń ṣe àdúrà fún bàbá wọn ni bàbá mi jẹ́, and I'm very proud of him.
I will always love him till the end of my days. Ó máa dàgbó, máa dògbó. Olúṣẹ́gun Ọdẹ́gbàmí máa jẹun ọmọ. Chief Patrick Olúṣẹ́gun Ọ̀dẹ́gbàmí, ó máa jẹun ọmọ pẹ́, kò ní jẹ́nu sàré. Ìwọ̀nba tó kù 30.
Ẹ̀yin náà tiẹ̀ wá dúró, kí ni ohun tó fi ń sá kiri sẹ́gbẹ̀ẹ́, sá kiri sósìn? Gbogbo àwọn case ó mú wọn ní téńté ní ìrètí ẹ̀ ní wípé ìkan ó máa trap ọlọ́wọ́ síbí. Gbogbo àwọn case yẹn, ó mú wọn bíi trap lóríṣiríṣi lóríṣiríṣi ọ̀nà wípé ìkànnú ẹ̀ o á mú ọlọ́wọ́ síbí. Inú ìtótù set náà ló jẹ́ pé òun ló ń lé kiri. Ẹ má jẹ́ ká gbàgbé, nínú inú trap tó set fún ọlọ́wọ́ síbí ló ń lé kiri tí ò fi lè fi ìyá àbejì wọn títí ó fi kú. Òkété, ṣé o gbàgbé wípé bàbá àbejì ṣì wà ní inú custody àwọn ọlọ́pàá? Kí ló dé tó ò lè lọ? Èwo ló fa ẹjọ́? Èwo ló fa àròyé? Èmi ò ń fẹ́ àròyé, gba station lọ.
20 tó kù fúláyé.
Ẹnìkan dẹ̀ sọ̀rọ̀ kan fún mi nígbà kan, ó ní Nàìjíríà ni wọ́n ti declare ẹ̀, ó lè wọnú country míì. Mo ní ẹ̀ èmi kì í báyàn jiyàn because ohun tó bá yéèyàn ló máa sọ. Bó ṣe yé ẹnìyẹn nìyẹn. But later, nígbà tẹ́ni yẹn sọ̀rọ̀ tán tí mo jókòó, mo wá wò pé ẹ wo ọ̀rọ̀ Ìgbòho nígbà tó sá Nàìjíríà, bó ṣe wọ Kútọ́nù tó fẹ́ wọ plane tó fẹ́ lọ ńbẹ̀, kò yẹ kó jẹ́ kó mú ní inú, kò yẹ kó mú ní airport ńbẹ̀. Ṣé Nàìjíríà ló débẹ̀ ni? Nígbà tó declare Ìgbòho, kò yẹ kó jẹ́ pé bẹ́ẹ̀ yẹn ni wọ́n ti máa rá Ìgbòho mú. Kí lẹ́ni yẹn fẹ́ sọ sí yẹn? Sórí ẹ̀, àwa máa ń jókòó, à ń ro ọ̀rọ̀. Lẹ́yìn tá a bá tún ro ọ̀rọ̀, àá tó fi lọ àwọn èèyàn.
Ó máa lónú dùnú. My mother, Mrs.
Mo kí gbogbo yín o.
Fabiola Maria Ọ̀dẹ́gbàmí, á jẹun ọmọ pẹ́, kò ní jẹ́nu sàré. Èmi nìkan ló bí. Ẹ wá fẹ́ fi èmi nìkan tó bí, ẹ fi pa lẹ́kún. Irọ́, mi ò ṣẹ̀wọ̀n rí o, kò ní ṣẹ̀wọ̀n lórúkọ Jésù. Ẹyọ kan tí ìyá mi bí nìyẹn, kò bí méjì. Ẹ wá fẹ́ fi mí pa lẹ́kún, ẹ wá ní kó jókòó kó máa wò yín, kò ní wò yín. Àbí ọkọ mi lọ́run ló máa wò yín pé yá kẹ́ ẹ bá yé ìyàwó ẹ̀jẹ̀ kó má ráyè tọ́jú àwọn ọmọ ẹ̀? Ah ah. Òkú ọlọ́mọ kan kì í sùn. Even the man, ọkọ mi tó kú, ẹ drag ẹ bí kí ló máa ń pè náà, ẹ drag ẹ bí pépà, ẹ wọ níwọ̀kuwọ̀, ẹ tún wọ òkú ọ̀run. So kí ló ṣẹlẹ̀? So I tell you, this case, ẹ gbàgbé, everybody tó bá wo show me eventually, this case is not going to be swept under the carpet like others. And it's not a fracas, it's not a fracas case. It is reality case. Ẹgbọ́n kan kan, reality case ni, kì í ṣe fracas case. Reality ni. Nǹkan tó ṣẹlẹ̀, kò sí gbọ̀ngàngbọ̀ngàn nínú ẹ̀, kò sí jàgàjàgà nínú ẹ̀. It's a straightforward case. Bring forth your evidence, I bring forth my evidence. Bring the suspect, bring the witness, the evidence is dead. Kí ló pa? Everything. If somebody is in your care, báwo ló ṣe máa sì tẹ̀ ní mo?
Ẹ ká kàn mo kàn ní kí n stream show yìí náà ni. Hello, hello.
Ẹ káàsán o.
Ẹ káàsán.
Ẹ kú ètò náà.
Ó jàre.
Lágbára Ọlọ́run, a kú máa rí justice lágbára Ọlọ́run, ojú òkú ní tiwa.
Àmín.
Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, wọ́n máa ń believe nípa òkété, kò yẹ kó believe nínú ẹ̀ mọ́.
Kò mi ìfẹ́ Ìwọ tó bá ti ń sọ, tó bá bá mi, tó bá sọ pé kìíní bá mi ní akọ̀mọ̀dá pé kìíní mi ní, tó bá ti sọ̀rọ̀, má gbé wá sọ́dọ̀ mi, má ń gbé, má ń pé ẹ type ẹ ṣe kìíní, mi ò fẹ́ òkété sọ̀rọ̀, ẹ gbàgbọ́.
Kí náà believe nínú ọ̀rọ̀ ẹ̀? Babalẹ́gba, ṣé ń gbọ́ mi? Mo fẹ́ kẹ́ ṣe sùúrù. Ṣe ráwọn èèyàn, ọkàn wọn wà flexible, wọ́n fẹ́ ti máa ń fẹ́ tẹ̀lé nǹkan tó sí yín bẹ́ẹ̀ yẹn. Bọ̀ àwa tá a ti mọ̀ ọ́, a ti mọ orí èèyàn tó jẹ́. Ẹ̀yin tẹ́ ti mọ̀ ọ́, ẹ ti mọ orí èèyàn tó jẹ́.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe máa ń ṣe nìyẹn. Ó wà lórí show ẹnìkan lọ́wọ́lọ́wọ́ sí ọ̀hún, show tẹ́ ń pè lọ́dọ̀ yìí yẹn. Ṣé ń gbọ́ mi? Show tẹ́ ń pè lọ́dọ̀ yìí yẹn, wọ́n ń pè lọ́dọ̀ speaker kan náà, àwọn speaker.
Ó dẹ̀ wá manipulate mẹ́. Ó sọ pé ó sọ ń bẹ̀ yẹn, ó ní owó autopsy òun lòún sọ wípé káwọn other people tó láwọn ń gbó yẹn pé rọ́nà ń gbà kọ́ wá tender ayé tó fi gba owó. Ṣé adapt ni ẹ̀rí kórìí ẹ̀ ti dàrú? Ṣé account kí náà gbowó sí ni àbá account àbúrò ẹ̀gbọ́n ọkọ ẹ̀gbọ́n olóògbé ló lọ?
Owó autopsy òun ló san o, òun kọ́ ló san o. Kí ni ó pa ìyá àbèjì? O ò lè máa dọ́gbọ́n, o ò lè máa sọ̀rọ̀ family ìyá àbèjì létí kó o má mú láàrin ọ̀nà, kó sọ láàrin ọ̀nà. So tó bá fẹ́ sọ wípé kíní àwa máa béèrè receipt lọ́wọ́ àwọn tó sanwó, tá a máa ẹ̀ tá a bá wá rí provide lọ́mọ wa sọ yẹn. Even gan, èmi gan á bínú.
Gbogbo àwọn question tó ń béèrè yẹn, kó tiẹ̀ lọ yọjú sáwọn ọlọ́pàá.
Lọ yọjú sọ́lọ́pàá.
Tó sọ lórí show yẹn, because àwọn èèyàn sọ pé ẹ ó ti wà ní kí iṣẹ́ tó wà lórí show lọ́wọ́, ó wà lórí show lọ́wọ́ mo ṣe pè yín tó wà ọ̀rọ̀ tí ẹ̀ ń play yẹn, ó manipulate ẹ̀ lọ́dọ̀ àwọn èèyàn ẹ̀. Ọ̀tọ̀ lọ́wọ́ sí wàá sọ yẹn, ó manipulate ẹ̀ lọ́wọ́ lọ́dọ̀ àwọn èèyàn ẹ̀ bẹ̀.
Èmi ti mọ̀. Kó sọ̀rọ̀.
Ṣẹ́ni tó wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá ni ó ń pè sórí show yẹn. So káwọn èèyàn wa kọ́ máa gbọ́, tá a bá kàn lọ síbẹ̀, a kò fẹ́ jẹ́ àwọn evidence kan mú bẹ́ẹ̀ ni.
Defense tó fẹ́ máa ṣe kiri nìyẹn, damage control ló fẹ́ máa ṣe, èmi mọ̀.
Òun náà ìwọ ṣe lálẹ́ àná, ó sì kan lálẹ́ àná, ó tún ṣe mí lónìí.
Èmi mọ̀.
So ó ti ń jẹta, kò ṣe pè sórí. So ọ̀rọ̀ tí ẹ sọ yẹn ni pé kọjá yẹn kó máa sọ̀rọ̀ ẹ̀, kí anybody má dá lóhùn.
Ẹ kò ní ìdíkọ́ṣe, ò ní ìdíkọ́ṣe analysis sí. Ẹ ṣàkàn keep chat yẹn, chat tó bá ti ń ṣe kí ni, ẹ ṣàkàn keep ẹ.
Tó bá ti ń ṣe yẹn, kọ́ máa keep ẹ̀.
Òun ni.
Kọ́ máa keep ẹ̀ kalẹ̀ kọ́ tó ń sọ ń bẹ̀ yẹn.
Òun ni.
Ó sọ lórí show yẹn, ó ní pé ó ní àwọn ọlọ́pàá méjì tí kìíní sọ yẹn pé kìíní á wá proof ẹ̀ fóun pé òun ẹ̀mí lòun gbé lọ sí police station. Ṣé kò ìwọ tó wà l'abroad tó ń competition against Lizzy Anjorin kẹ́sì mọ̀ pé ó ń parọ́, létí yẹn ń parọ́. Ah!
Gbogbo ẹ̀ náà ló máa gbogbo ẹ̀ ló
Olóhùn ẹ̀ bá gbé ọlọ́wọ́ síbí lọ sí police station rí òun competition tó wà ní rainbow lòun á competition. Ṣé ó nírò pa crazy?
Orí ẹ̀ ti gbálẹ̀.
Ṣé sọ̀rọ̀ ẹnìkan tó máa ṣe kíní yẹn fún ni? Ṣé kò ṣe fún Lizzy Anjorin?
Àbí?
Àbí lórí iṣẹ́ àkọlójú sọ fún wa pé Lizzy Anjorin wọ́n ń pè police station o, kò gbọ́ àkọlà ọlọ́pàá lọ gbé Lizzy Anjorin sọ́tọ̀ pé ó yìnbọn nínú ilé ẹ̀.
Àbí?
Tó ọ̀dẹ̀ yìnbọn. So ṣé nírò pé àwọn èèyàn ti gbàgbé nǹkan tóun ti sọ sẹ́yìn ni? Táwa wá sórí iṣu àwọn èèyàn táwa máa
No, kò ní ẹ̀ mọ́ tó ṣẹlẹ̀, kò ní ẹ̀mí àti ṣe show. Ṣó ti yé yín? Ẹ mọ̀, mo mọ̀ òkété dáadáa. Kò ní agbára láti ṣe show, kò ní agbára.
Ẹ̀lú sẹ́gbọ́n mi, bàbá lẹ́gbàá, mo sọ fáwọn èèyàn pé ẹnìkan kò lè bá yín drag òkìtẹ́, ẹnìkan lè drag ẹ̀ torí ẹ mọ́ ẹ súnmọ́ ẹjọ́ máa ń ṣe kọ́ tó gba àwọn yòókù yẹn, wọn ò súnmọ́ tó bẹ́ẹ̀ ṣe súnmọ́.
Kò ní energy tó lè fi ṣe show, kò sí mọ́. Ohun tó lè ṣe náà, ẹ rí pé kọ́ọ̀lì ló ń ṣe kiri, kò ní energy ọ̀bìrì so.
Ó takú sórí show yẹn. Tó bá ti play show yẹn dábì 5 minutes, àwa pè wọlé, àwa sọ̀rọ̀ lórí ẹ̀, àwa sọ gbá, àwa sàwò.
Ṣó ṣe irú ẹ̀rí? Ẹ̀yin náà sọ̀rọ̀.
Kò ṣerú ẹ̀rí o.
Ẹ̀hẹ́n, so kò ní energy. Ìgbà táwa wà ń bẹ̀ tó jẹ́ pé ìwòwò ẹ̀ jáde, ó mọ̀ pé akátébù lórí ọ̀rọ̀ kínní yẹn, so kò ó ń fi wálẹ̀ nígbà ọ̀rọ̀ ìwòwò yẹn, kò ní energy náà gbà yẹn, kò lè ṣe. But àwọn eléyìí, so nǹkan tóun fẹ́ jẹ́ kó sọ, òun fi ń pè wọlé yẹn. Tó ti yé yín? Because ó ti pààrọ̀ gidi gbà.
Ó wá manipulate show tí ọlọ́wọ́ síbí, ó wá manipulate ẹ̀kọ́ tún lè jáde, kọ́ lè gbé evidence jáde. Ẹ jùjọ, ẹ bá wa gbé ọlọ́wọ́ síbí, kọ́ má bá a sọ anything pẹ̀lú gbogbo tó ń sọ lórí chat yẹn tó bá padà lọ.
No, kò ní anybody, ẹ má anybody má ṣe damage control, kọ́ má ṣe chat kankan, kọ́ ṣá gbogbo tó ń ṣe yẹn, kò ní justice for ìyá àbèjì yẹn, justice for, ó fẹ́ gbé wọn kó lórí ẹ̀.
Lọ sí Àbújá, kó máa lọ sí Àbújá, torí ó ń parọ́ sí pé òun ò gbọ́ lọ́wọ́ sọ síbi lọ kóòtù, òun ò gbé lọ sí station kankan rí, òun ò fún ní court letter rí.
Kò gbàgbé ẹ, brother mi, ẹ jẹ́ ká gbàgbé yẹn, ẹ jẹ́ ká gbàgbé yẹn. Kó gba station lọ, kó lọ ṣàlàyé nǹkan ìyá àbèjì. Mi ìfẹ́ ọ̀rọ̀ títí ẹ̀hẹ́n, ọ̀rọ̀ títẹ̀ kò nídìí ọ̀rọ̀ pé ó yẹ kó òun ti gbé lọ́wọ́. Ṣé yẹn là ń sọ ni? Àníyàn kú, èèyàn wà ní cemetery, bàbá àbèjì ó wà ní kinní ìyẹn.
Ẹ tó wá jẹ́ kí ó tó wá sọ, ó ní tó bá jẹ́ pé ìwà burúkú tó wà nù wọn, ṣé yẹ kó ti bàbá àbèjì mọ́lé fún oṣù kan? Mo ní èé.
Àbò ẹ nígbà tó mọ̀ bẹ́ẹ̀, kó lọ sí Àbújá náà, kó lọ sọ irú yẹn náà.
Ó yà mí lẹ́nu.
Ṣebí ìyẹn náà lọ ní kó wá sọ.
Ọ̀rẹ́ yìí pé
Mo mọ̀ pé àwọn tó ní ọpọlọ nínú àwọn tó ń tẹ̀lé, nínú àwọn tó fẹ́ gbèjà ẹ̀, ó yẹ kó rí point mú pé, ah, ìwọ tó ń sọ báyìí, ṣe bó yẹ kó yọjú yọjú náà.
Bẹ́ẹ̀ ni.
Ah, ọ̀rẹ́ àgọ́ ọlọ́pàá òun pẹ́ ṣe bó o kọ́ ọlọ́pàá sẹ́yìn.
In fact, bí ṣe ń bí mi, mo fẹ́ comment lórí kíní yẹn, mo kàn sáko ń bẹ ìjọsìn ọ̀rọ̀ tó sọ yẹn ń rún mi inú pé wọ́n tẹ̀lé yẹn lọ sí Àbújá. Mo kàn mọ̀ kó máa attack page mi, olórí burúkú ni wọ́n máa attack page mi ní because ọ̀rọ̀ tó ń sọ yẹn, ọ̀rọ̀ tó ń rún yàn nú ni. Ìwọ ta ti mọ̀ pé irọ́ irọ́ ló kúnnú ayé ẹ̀, à nídìí gbogbo èyí tó ń ṣe yẹn lórí iṣẹ́ tó ń lọ yẹn. Lọ sí Àbújá. Àbújá lọ ti ń wá.
Anybody má sọ pé òun fẹ́ analyse show yẹn. Ohun tó fẹ́ ṣe ni pé distraction matter yẹn lòun máa náà fẹ́ treat. Tí ẹni náà bá fi ṣe analysis, á tún náà gbé ọ̀rọ̀ ìyá àbèjì ni.
Kí ló pa ìyá àbèjì?
Mo mọ Ẹ̀hẹ́n.
Mo ló gbé àbèjì sí?
Kí ló ṣe ẹni kó orí show yẹn, àwọn tó bá wà níbẹ̀ kó tún béèrè lọ́wọ́ ẹ̀ pé ọ̀ ń sọ pé bàbá lẹ́gbàá ń béèrè pé kí ni tó ṣẹlẹ̀ sí ìyá àbèjì ní ìkíyà. No, àwọn tiẹ̀ ni mò ń sọ, àwọn tiẹ̀ kan, àwọn tiẹ̀ náà.
Àwọn tí ò ní sọ bẹ́ẹ̀, wọn ò ní sọ bẹ́ẹ̀, wọ́n tún yìn ní.
Ẹ máa yìn.
Wọ́n tún sọ pé ó fi ń popular sí Wọ́n tẹ̀lé ní Nàìjíríà.
Ẹ ń popular.
Ó fi ń popular. Ah, kí lórúkọ máa yìí nìbàdàn tó ń wá látọjọ́ yìí? Wọ́n máa ti mú lọ́sẹ̀ yìí, wọ́n máa ti pápákọ̀, wọ́n máa gbé lọ kóòtù, wọ́n máa ti wà ní sẹ́ẹ̀lì.
Ah, ọ̀sílárì.
Tó lè sáré títí títí tí wọ́n popular, wọ́n tẹ̀lé ní popular.
Ẹ̀.
Ìwọ tó bá ní tó bá sọ pé ó lò bẹ̀rù anything, ó bẹ̀rù.
Ó ń popular sí, kò lè show face ẹ̀ mọ́. Àbí?
Ó yà mí lẹ́nu.
So àwọn tó bá sọ pé èèyàn popular, èèyàn popular, kọ́ ló ń ṣàánú. Ẹ jẹ́ ká tún gbé call mi.
Popular sí. Ok, wait o.
Yes ma, yes sir. Ẹ lọ́n ti Mary ń bọ̀.
Ṣé mo kọ́ mo ṣẹ̀ṣẹ̀ pé 60 years níjọ́ Thursday?
Ah.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan pé wọ́n sọ pé ó analyse show yín. Ẹni a ní three cases against ẹ̀. First, wọ́n tó pa ìyá àbèjì. Number two, kidnapping tó fi sí orí ọ̀dọ̀ ọlọ́wọ́ síbí. Then the grievous one yìí tó ń bí mi nú, ó bà orúkọ our great mathematical Ṣẹ́gun Ọ̀dẹ́gbàmí jẹ́. Ó pè é lórúkọ burúkú, ẹni tó make nation tiwa great. Ẹni tó sweat tó gbórúkọ wa internationally.
Náà ga.
His name is written in golden sand in Nigeria. Ṣé kò mọ orúkọ ẹni ẹ̀ ọ̀hún drag ni?
Kò mọ̀.
Ó lọ ṣe ọmọ olórí burúkú, ó sọ pé ilé tó bá tòrò pé ọmọ àlejò ò tí ì dàgbà ni. Ọmọ lèrè lórúkọ bàbá Adéyínká ló ń jẹ́ nàá. Ẹ̀yin ò rí pé ọmọ àlè ni. Ọmọ òṣì, ọmọ òfò. Ó ṣẹ́ni tí wọ́n bá ṣe gbogbo case ikú gbogbo ẹ̀, ṣé àwọn Nigerians àwa jókòó tì í? Ó irọ́ tó pamọ́ Ọ̀dẹ́gbàmí, kó wá sọ ẹni tó tí ó dé level Ọ̀dẹ́gbàmí, family ìyá ẹ̀ àti bàbá ẹ̀ rí. Olórí burúkú Adéyínká sì yẹ ẹgbẹ́ lọ́ba tààrẹ tó mọ̀.
Ẹ má yẹ ká ṣépè fún, ẹ jẹ́ ká kàn ra òun gangan ní kẹ́jẹ́ ká má mọ̀.
Lọ́nà ó ẹ mọ̀ pé bàbá wa ni Ṣẹ́gun Ọ̀dẹ́gbàmí ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin irọ́ tó pamọ́ ni.
Àmọ́.
Ṣé wọ́n lè parọ́ irọ́ yẹn mọ́ èèyàn? That man is a man.
Ọlọ́pàá ti involve báyìí. Ṣé rí gbogbo bóun ṣe ń ṣe kiri yẹn? Ó ń fẹ́ try láti manipulate àwọn títí ẹ̀ ní. Ẹ jẹ́ ká àwọn yẹn àwọn.
Àjẹ́ kí ọlọ́pàá mọ nǹkan tó ṣe fún máa yẹn.
Bẹ́ẹ̀ni, gbogbo ẹ̀.
Tó bá ń bá ọmọ máa yẹn jà, ṣé máa yẹn wà nínú ẹ̀? Torí máa yẹn rí tó fi borúkọ ẹ̀ jẹ́. Ọmọ òṣì tó réyàn bí tó réyàn kọ, ìyá òṣì tó bí ó dẹ̀ ń bá ẹyin ìyá máa ń tẹ̀lé káàkiri ni. Ìyá has no dignity láti caution ẹ pé nǹkan tó máa ń sọ ò dáa. Tá a máa ṣe bẹ́ẹ̀ o, àá fàájà fún un.
Bẹ́ẹ̀ni, ẹ ṣe.
Náà ṣe ní ọmọ burúkú lọmọ yẹn, tẹ́ bá fọwọ́ pa lórí, á tún ṣe tó tún jù yẹn lọ.
Kò
Ẹ ní pé after gbogbo case murder ti pé kidnapping, àwa bá fà á pé ó bà orúkọ ẹni tí àwa fún ní ọ̀nà ní Nàìjíríà jẹ́. Ẹ̀gbọ́n Ọ̀dẹ́gbàmí á fà á. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Okay, sir.
Yes ma, ẹ ṣe ma, ẹ ṣe ma. Ẹ má jẹ́ kí àwọn ohun tó ń sọ yẹn, ohun tó fi lè mú tí ò fi lè dá ṣe ṣó, ó mọ̀ pé òun contradict ara ẹ̀.
Nínú àwọn show tó ń ṣe, ó ń ṣe kí ni? Ó ń contradict ara ẹ̀ nínú àwọn show tó ń ṣe.
Hello.
Hello ma, ẹ káàárọ̀ ma.
Hello.
Hello ma.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ ma, à ń gbọ́ yín, mummy.
A kú ojúmọ́ rí.
Yes, ma.
Ó ṣe lẹ́gbàá.
Yes ma.
Ojú ò mà ní tí ò nígbà kọ̀ọ̀kan.
Àmín ma.
Ò ní dààmú.
Àmín ma.
Ó wà ní taṣọ àgbà mọ́lẹ̀.
Àṣẹ, mummy.
At least àwa náà, mo ti pé 64 báyìí.
Ẹ dàgbà.
65.
Ẹ dàgbà, ẹ dógbò, mummy.
Mi ó ṣe òyìn náà wà kóòtù àmì. Àmọ̀ pé wà kóòtù, ó gbọ́ síbi ó jẹ́ kí n yẹn kọ́ la sọ òun náà. Àní murder case, kí ló torí pé àwọn ẹni mẹ́kúnnù yẹn o, gbogbo ètò sọ yẹn, gbogbo ẹ̀ lórí platform. I don't go to a platform.
Òun náà ni.
But ibi láyọ̀ tí mo ti wá gbọ́. But we don't need ó máa manipulate owó ẹnu ẹ ti gbẹ.
Bẹ́ẹ̀ni.
Kó máa sọ̀rọ̀ nǹkan tó bá wù, ṣùgbọ́n nǹkan táwa ń sọ ni pé kí ló pa bàbá màmá ìbejì? Woman yẹn, kí ló ṣe fún ibo? Ọ̀tọ̀ níbi tó gbé wá sórí platform ẹ̀ tó fi hàn wá pé ilé àmútẹ̀ ní ànígbà yẹn tó ń ṣògbólé tí manager yẹn sọ pé a máa change kinní kan, a máa change kinní, that place was beautiful, tẹ́ ẹ gbé kinní poster ẹ̀ sí.
Àbí?
Ibi tó wá tún kú síta rí, gbogbo wàhálà tó fi ṣe ó ti pọ̀ jù fẹ́lẹ́ dà woman yẹn. Nǹkan tá à ń bí ẹni pé kí ló Àbújá lọ sẹ́ẹ̀ lọ dáhùn. Kí ló ṣe woman yẹn tí ẹ lọ dáhùn ìjọba ní kó kan wá? Gbogbo ètò àwáwí ni gbogbo ẹ̀, ariwo ọjà ni àwọn ò ní ìdí.
Àbí?
Ìwọ àti case àwọn tó lọ́wọ́ síbí ó lè wà ń bẹ̀, ṣùgbọ́n yẹn kọ́ ìyí táwọn ọlọ́pàá wọn tó ìwọ torí ẹ̀ náà ṣìṣe mú bàbá ìbejì èyí tó ń pariwo tó ń sọ pé wọn tí wọ́n rí ní ọ̀rí.
Àbí? Wá dá.
Máa release bàbá ìbejì.
Àbí?
Ìwọ ló máa wà náà fún bàbá Release bàbá ìbejì.
Ìwọ ló máa lọ yọ ń bẹ̀ náà. Ìwọ ló máa yọ. Ó dárúkọ ẹ ń bẹ̀, lọ yọ ń bẹ̀. Ó dárúkọ ẹ ń bẹ̀, lọ yọ ń bẹ̀. Ó dárúkọ ẹ ń bẹ̀, ó ò lọ, ó ò lọ.
Bàbá ìbejì ti ta. Ṣé bàbá wọn ti sọ tẹnu wọn? Ọlọ́wọ́ síbi tí wàá bí ò ti sọ tẹnu ẹ̀. Bàbá ìbejì then wọn lè release bàbá ìbejì because kọ́tí bàbá ìbejì ti sọ ti pọ̀ jù. Ìwọ gángan ni the major someone that they are looking for now.
Àbí?
Go there and answer the police.
Yes.
Gbogbo ètò kan sọ àwa wípé kan lọ sórí ogun tó kiri káàkiri yẹn kọ́ máa ń bẹ́ẹ̀ sọ.
Òun kọ́ o.
Because wọn láti rán ọmọ mi lọ nílá ní ìjẹ tọrọ ọmọ mi náà àgbà kan náà ní òun gangan náà retí.
Òun ni.
Kò sí bí tó máa sá lọ tó máa rí ẹ̀wọ́ gangan ní.
Òun gangan ló ń retí.
Major something wọ́n dey so obvious. So, kò lè síbi tó lè sá lọ. Auxiliary tó wà ní Ọ̀yọ́ State, wọ́n ti gbé bá wọ́n ti gbé kíní wọ́n tẹ̀ sí bó ṣe gbé sí ẹ ní tipẹ́tipẹ́tipẹ́. Òun ló máa jọ pẹ́ ẹnu oúnjẹ padà, àwọn ọlọ́pàá ń wò.
Bẹ́ẹ̀ni.
Délé tó ń mu ní last week, lọ find out nǹkan tó ṣẹlẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n parade ẹ̀ pẹ̀lú handcuff ní handcuff. Wọ́n parade ẹ̀ because ó dà àwọn ọlọ́pàá láàmú.
Àbí ẹ pa gbé yín ká wẹ́kàn sà, ẹ kú iṣẹ́ àná sà. Ẹ̀yin èèyàn ẹ ká dúpẹ́ lọ bàbá ẹ pa gbó, ẹ ṣe sà. Ẹ pa gbó ọ support pẹ̀lú owó. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ pa gbó.
Ẹ jẹ́ ká gbọ̀n nǹkan. Ẹ àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn ṣọ̀wọ́n. Irú bẹ́ẹ̀ yẹn kò ń ṣoníjẹkújẹ èèyàn làwọn ẹ̀pàgbọ́ yẹn jẹ́ àsòtọ́ ọ̀rọ̀. Kò like ìdọ̀tí. Kò dẹ̀ ṣoníjẹkújẹ, just like you. I'm telling you the fact.
Bọ́ send pin sí ẹ̀pàgbó kíkọ́ fún mi, ẹ̀pàgbó máa fi gbogbo ẹ̀ jíṣẹ́ ni. Kò ní sọ pé kíní. Bẹ́ẹ̀ náà ni gbogbo owó star mi báyìí ó máa kó. Ó mọ date, èmi ò mọ date gan, á ti pè mí. Ah, ẹ̀pàgbó èèyàn ni o.
Ẹ ó ńlá wá ó ń la ọdún ọ̀rọ̀. Èèyàn kọ́ fi ẹ máa nà mí. Kò yẹ kí n gentleman ẹ rí pé lórí platform àwọn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn akọ́kọ́ wọ́n á rí pé mo sọ fún ẹ lọ́jọ́ kìíní àná. Mo ní jọ́ tó o reject 1 million, 1 million ló reject ẹ. Èèyàn ni ẹ, ó wà ní jábọ̀ ọmọkùnrin yìí wà láì because ó ń ṣe 1 million tó bá gbà, ìwọ ti rí outcome ẹ̀ now because wọ́n fún ẹ gánà gúdúgúdú ìtura. I know you spiritually, I know you, gúdúgúdú ni ẹ.
Ah.
Òtúra ẹ.
Owó yẹn tí bá gbà Ẹni tó àwọn tó gba irú owó bẹ̀ yẹn, wọ́n mọ nǹkan tó wọ́n ń pò, wọ́n mọ tó ń pò Ọlọ́run.
I know. Èmi náà mọ̀.
Ah.
Owó tó ní mi gbọ́dọ̀ gbà rárá, mi gbọ́dọ̀ gbà rárá. Ẹ wá wò ó sì, 1 million tá à ń sọ yìí, 1 million tá à ń sọ yìí gan-an, 1 million, Ọlọ́run kàn fi ṣe kẹ́ drone bí èmi ṣe rí nìyẹn. Mi ń wo owó fi báyàn ṣe, mi ń wo owó, mi dẹ̀ ń wo jealousness. Téèyàn bá ń ga lójú tèmi, ó pè mí kájọ ga pọ̀, ṣó ti yé? But 1 million yẹn ń sìn ẹ̀sìnmà, mo ti even gan káyọ pé bí iṣẹ́ mi gan, pé bí iṣẹ́ mi ṣe ń lọ déédéé kúrò, nǹkan táwọn èèyàn ń fún mi star kìíní kan, mo ti rí ju almost bí 5 million, mo ti rí ju yẹn lọ. Ẹ wá wò. So èèyàn kan ṣàlò fún mi nílẹ̀ ẹ, àwọn kan ṣàlò fún ìyàwó mi lówó ẹ.
Lẹ́gbàá mo tèmi yé mi, ọmọ àgbà náà èmi náà mọ̀ yín sí màmá náà, spiritually ọmọ àgbà ni, gbàgbé òṣì gbogbo. Ìlà gbàgbé, ẹ gbàgbé, ọmọ àgbà ni. Kódà bí kẹjà gabá ọmọ àgbà ni.
Ah, ẹ má tàbí kẹ, Àbíkẹ́ fìdí tàgbà ní àjókòó tàgbà má ṣe ránṣẹ́ ní Àbíkẹ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, tòótọ́ ni mo sọ fún gbogbo ẹ̀. Ṣó ti yẹ yín? Ẹ jẹ́ kí gbogbo ẹ̀ máa lọ bẹ́ẹ̀, ṣáà máa wò, ṣùgbọ́n òkété ó ti wà.
Ó ti depress, ó ti depress, ó ti depress. Èmi mọ̀, èmi mọ̀, mo mọ̀. So show tó fẹ́ máa ṣe yẹn, distraction ló fẹ́ fi ṣe, distraction, distraction ló fẹ́ fi ṣe. Mo mọ̀, èmi mọ̀. Ah, òkété kẹ̀, òkété ọmọ mi ni mo máa ń mú bí ṣíkún ni mo máa ń mú.
Rọ́bù ọdẹ gbà mí, rọ́bù ọdẹ gbà mí, ọgọ́gọ́ wá àní o lọ sí Àbújá.
Lọ Àbújá, ó ní ó lè máa sọ wípé wọ́n ti bàbá ó lè máa sọ pé wọ́n ti bàbá àbèjì mọ́lé.
Lọ́ fi ń dá bàbá àbèjì dúró. Ó ní òun fi ń ó ní wọn lè fi bàbá àbèjì lórí ẹgbàgbé mọ́mì. Ó ní until they see that girl. Mo ní ẹ̀ẹ́, ó ní bẹ́ẹ̀ ni. You are wanted. Lọ sọ tẹnu ẹ.
Kọ́lọ́pàá tó declare Kọ́lọ́pàá tó declare wanted.
Tó ń tọrọ owó. Ìyẹn owó láti jẹ láti gbà. Ó wanted tí mo tó declare wanted.
Wọ́n ti rí nǹkan.
Àṣírí ti tú, ẹ gbàgbé. Àṣírí ti tú. Fi ẹni pé kó wá sọ tẹnu ẹ. Wọn ò tó kó máa fẹ́ sí gálò. Wá sọ tẹnu rẹ. Lọ sí Àbújá kó sọ kó tó pa wúmà yìí, màmá ìbejì yìí. Torí àrùn kan ló fi gbọ́ ọmọ yìí. Wọn wà tó gbà á. Ó ṣẹlẹ̀ àgbàgbàgbà ni pẹ̀lú àwọn godmother ẹ. So ẹ lọ síbẹ̀ yẹn, lọ ṣàlàyé ara ẹ, lọ wé ara ẹ mọ́.
Àbí?
Tó ń pè é fún nìyẹn.
N tá à ń pè fún nìyẹn o, kó lọ.
Tó bá wé ara ẹ mọ́, wà ní ẹgbẹ́ ọ̀rọ̀ sáwọn àwọn tó wà ní ọ̀dà ẹ.
Ó ti rí.
Báyìí báyìí báyìí. Gbogbo àwọn èèyàn tó kàn fẹnu jambla ẹnu ẹjọ́ máa fọ ìjọ
Ó ti rí ṣé rí gbogbo system tó kọ́kọ́ fẹ́ lò ní wípé bí a máa bú ọlọ́pàá, ó tún wá rí i pé wọn ò bọ́ ọlọ́pàá. System tó tún wò ní pé bí wọ́n máa bọ́ wọn ọba, ọ̀ máa tún bọ́ wọn ọba, òun ló fi ń jáde. Ó rí pé kí ó ti rí pé kinní yẹn ò lọ bóun ṣe fẹ́ ló ṣe ń pè sórí ṣó kiri. Ó wá sọra ẹ̀ di gazab, ó wá ń pè kiri. Ah, òkété.
Kò bá pè kiri jù bẹ́ẹ̀ lọ, bàbá mi. Àná wà ní ọjà Àbújá. Èmi ti find out débẹ̀ yẹn. Àná wà l'Àbújá. Bí ó bá dẹ̀ wù ibi tó bá máa sá lọ, kó máa sá lọ. Ibi kan náà wọ́n ti to gbogbo iṣẹ́ ẹ̀. Ó kàn ṣeré lásán ni, kó máa bọ̀, kò sí wàhálà.
Òun ni Òun ni ṣe rí ibi tó ságbà lánàá, ọ̀ka scope ẹ̀ lánàá, àwọn ibi tó ságbà, wọ́n máa nídìí owó. Ẹ mọ̀ pé wọn gbọ́dọ̀ máa jáde anyhow mọ́. Wọ́n máa nídìí owó láti lè ṣe àwọn ọbẹ̀ ilá àti ẹ̀bà tútù. Ọ gbọ́dọ̀ lè ṣe é. Tó ti yé yín, problem máa wà. Gbogbo nǹkan yẹn, wọ́n ti gbé embargo lé gbogbo account tí wọ́n bá fi gbowó. So tó bá dẹ̀ tó máa gbé account ilé ẹ̀, kò gbọ́dọ̀ gbé sí public. Ó gbọ́dọ̀ sọ pé kó wá máa bá òun ní inbox ni.
Kò gbọ́dọ̀ tó ló ti jalè jù lórí platform.
In fact, Anini mà ṣe dáadáa o. Anini mà ńgbà yí Anini, èèyàn dáadáa mà ní Anini o. Ṣé ẹ rí Anini gan ò jalè o. Ó kàn yá owó àwọn èèyàn lónìí. Ṣé ẹ rí ti now ní new fashion, latest fashion yìí, in fact, èèyàn máa rẹ́ni tó gba owó lọ́wọ́ òun báyìí, èèyàn rẹ́ni tó gbowó lọ́wọ́ òun báyìí.
Ọ̀pọ̀lọ́ ń yé sí wọn náà, wọ́n bá bùkọ̀ lójú ṣe máa ṣe gàgà ìgògò ló ṣe ń ibi owó yìí náà ni ó ti kọ́lé, ó ṣe lé àmà ní wọ̀ Ọlọ́run. Owó àwọn ọmọ ọlọ́mọ tó ń fọ̀gbẹ́, tó ń fọ̀ di arúgbó nílùú òyìnbó lẹ́ ń ṣe báyìí.
Àbí?
Torí Ọlọ́run, Ó rí owó. Wàá máa bàyàn lórúkọ pé wàá jókòó látàárọ̀ dalẹ́, ìbanilórúkọ ìjẹ́ náà ni, ìbanilórúkọ ìjẹ́ náà ni.
Ó ní.
Wàá máa sọ pé ó fẹ́ délé ìgbà.
Ó kọjá.
Ẹ wo, ó ṣàmà lọ Àbújá kó kò wá. Kó máa lọ Àbújá kó lọ dáhùn. So ìwọ náà ló ń pariwo pé wọ́n fi bàbá kinní kan sílẹ̀, bàbá àbèjì wọn sílẹ̀, lọ Àbújá kán lè release bàbá
Àbí lọ bá wọn pé lọ sọ fún àwọn ọlọ́pàá pé why detain him? Lọ sọ fún àwọn ọlọ́pàá pé why, kí ló ṣe?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, kó lọ pọ̀ òyìnbó bẹ́ẹ̀, wọ́n ní ìdòyìnbó ẹ̀.
Tí bàbá àbèjì ò bá kọ́kọ́ dàgbà jùbò pé, "What are you saying?" Á dàgbà jùbò ni pé ó yá wèrè ni.
Bá mi lọ sòyìnbó nílùú Àbújá, gbogbo àwọn ọ̀gá yẹn ní kó lọ sòyìnbó síbẹ̀, come to release bàbá Péjì náà.
Àbí?
Jọ torí Ọlọ́run, mo bẹ̀ torí Ọlọ́run, bá mi lọ Àbújá.
Ohun tó fẹ́ kọ́ ṣe, ohun tó sọ ohun tó ti plan láti bá bàbá àbèjì sọ nìyẹn pé don't worry, farakojà yẹn, àwa máa fine. Kí ló tún sì ń sọ pé kí ló yín? Ṣé o fẹ́ sọ pé o mọ nǹkan tó ṣẹlẹ̀ sí ìyàwó bàbá àbèjì ni, tí bàbá àbèjì dẹ̀ tó wà nínú àwọn àlẹ́jì tí wọ́n fi sí, tó dẹ̀ pé orúkọ ẹ̀ ti wà ń bẹ̀? Kí ló dé tó mọ̀ wípé ó yẹ kó gbà Àbújá lọ?
Ẹ o kọ́kọ́ gba lọ́ọ̀yà méjì fún bàbá àbèjì torí kíni?
Àbí?
Why? Gbogbo náà ṣe bàbá yẹn jẹ́ òjẹ́, ó ti òkun máa fún bàbá àbèjì bail kán lè tún kóró sí yẹn lórí ọlọ́kàn paná gbogbo ẹ̀. So it's so obvious pé màmá àbèjì gan, ikú ẹ̀ yìí, ó ní the justice.
Ó ní the justice.
Ó ṣeré ni o.
Ó ní the justice.
Lọ sí Àbújá. It shall be well with you, Lẹ́gbàá. Just continue your good work.
Thank you.
Ẹ gbàgbọ́ yín mi ká ẹ ṣe é.
Thank you.
Gbogbo èyí tẹ́ bá wa sọ yìí lágbára Ọlọ́run ní.
Madam Olúṣọlá, mọ́mí Faramade, straight from the heart, Láyọ̀ FBI,
Láyọ̀ everybody.
Alágbàfọ̀gbẹ̀rígbẹ̀, Madam ọmọ Bàtálá,
Madam Ọbánlá.
Àǹtí mi Ọbánlá, Ìyá Kẹsẹ́ẹ̀tì.
Ìyá Kẹsẹ́ẹ̀tì.
And everybody.
Gbogbo ẹ̀ láti bẹ̀rẹ̀.
Everybody, ẹ̀yà gbẹ́dẹ̀gbẹ́yọ̀, everybody.
Àgbẹ̀dẹ̀gbẹ̀yọ̀.
Thank you, everybody.
Ẹ máa ṣe o. Ah, thank you everybody. Torí ẹ fẹ́ justice, Ọlọ́run máa wà pẹ̀lú yín, torí ẹ wò pé mẹ̀kúnnù làwọn ẹni wọ́n lè gbá wọn lójú bẹ́ẹ̀ yẹn pé wọn ò ní nǹkan kan. Ṣe bọ́nà là ń dáwó díẹ̀ díẹ̀ fáwọn ọmọ láti jẹun, láti ṣe. Ẹ̀yin náà ẹ wo situation táwọn màmá àti bàbá wọn wà.
Bẹ́ẹ̀ni, Lizzy Anjorin, Lizzy Anjorin, yes.
Ẹ wo situation jọ tó ń ṣò wọn, ọmọ kékeré yẹn ń ké ni, ó ń sun ẹkún kíkorò.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ ń sunkún báyìí, mo dẹ̀ mo fi tóbi Ọlọ́run búra, mo dẹ̀ ń sun ẹkún jọ yẹn gbàtọ́ ọmọ yẹn ké pé tó decide tọ̀dọ̀ ẹ̀ tó ń ké àti màmá yẹn, ẹkún kíkorò nìyẹn náà.
Ẹ̀hún ni.
Ah, òkété ò ní bọ́ mi lé.
Wípé ẹni tí wọn ò ní rí mọ́.
Ah, no, no, no. Ẹ má jẹ́ kí n sọ àǹbẹ̀rẹ̀ ìgbésọ̀ ẹ jọ.
Ẹni tí wọn ò ní rí mọ́.
Òkété ò ní bọ́ mi lé. Ah, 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 kò dá o, kò dá rárá rárá, kò dá rárá. Ó wá sáré ti ṣe pápá pẹ̀tù ti kó méjì. Wọ́n wọ ẹ̀ ní Àbújá àti ẹ̀ tí ì lọ sọ́dọ̀ bèjì náà ṣàkókò wa lọ dáhùn l'Àbújá náà, ibẹ̀ náà ló máa ti sọ bí tó kó àwọn òkété sí.
Àbí?
It shall be well with you. I love you all.
Thank you, ma.
God bless you.
Thank you, ma.
Ó ṣé, happy Sunday, Lẹ́gbàá.
Happy Sunday to you, ma. Thank you, mommy. Thank you, ma.
I join you.
Yes, ma.
We are enjoying you.
Ẹ ṣé, ma. Yes, ma.
Kò sẹ́ni tó máa fọwọ́ gbogbo ẹ, kò jọ mọ́.
Àmín.
Ó ti gbogbo ẹ lọ́wọ́ anybody tó fẹ́ máa yọ ẹ lò.
Ọdẹ ti pò mọ́ yẹ̀pẹ̀, ọ̀pọ̀ mọ́ yẹ̀pẹ̀, wọn wèrè ọ̀pọ̀ yẹ ọkọ̀kọ́ pò mí mọ́ yẹ̀pẹ̀ mọ́ pé ah, kí ni wọ́n jẹ́.
Wọ́n pè mọ́ nípò ó ti bọ́ spiritually.
Thank you, ma.
Ó ti jókòó ẹ̀pà láyé wọn nígbà mọ́. Shall be well with you.
Yes, ma. Amen.
Bless you.
Amen.
Love you all.
We love you too, ma.
Bless you.
Bless ma.
Happy Sunday. Bye bye.
Same to you, ma. Yes, ma. Ẹni tó ń bá mi sọ̀rọ̀ nínú inbox yìí, ẹ wò ó, kò sí nǹkan àwọn èèyàn, ẹ̀yin tẹ́ bá náà ń gbọ́rọ̀ ẹ̀, ẹ kàn ń gbọ́rọ̀ ẹ̀ ni, kò sí nǹkan kan pé ká ẹ̀ṣẹ̀ máa sọ pé ó ń parọ́. Ẹni tá a mọ̀ pé irọ́ ló fi ń jẹun, ká tún ẹ̀ṣẹ̀ máa tún sọ yẹn, kò ní ìdí ká ẹ̀ṣẹ̀ máa sọ yẹn. Kó mú receipt jáde. Ṣó ti yé yín? Kò sí nǹkan kan tá a fẹ́ sọ lẹ́yìn yẹn ju pé kinní máa ṣe bí ìgbà pé ní kí n máa address ọ̀rọ̀ ẹ̀ nìyẹn. Ṣó ti yé yín? Bí ìgbà pé ní kí n máa address ọ̀rọ̀ ẹ̀ nìyẹn, irọ́ ló ń pa. Kó post kínní, kó post ẹ̀ jáde, ohun receipt tó bá náà ní kó post ẹ̀ jáde. So ẹ̀ náà ẹ̀ ká máa wá nǹkan tó sọnù kiri. Òkè tó lè máa da gbogbo yín láàmú bẹ́ẹ̀ yẹn, òkè tó lè máa dà yín láàmú bẹ́ẹ̀ yẹn. Hello. Hello. Hello.
Hello.
Hello, ma.
Hello,
Ẹ káàsán, ma. Yes ma. Yes ma.
Ẹ Ẹ jọ yóò sáré sọ̀rọ̀ yìí.
Yes ma.
Kò lè bóde, kò lè bóde, alákọ̀rí tilẹ̀kùn mórí, kò lè bóde.
Àbí?
Ó ṣe wá ṣe ṣò fún wa. Ó ṣe wá ṣe ṣò fún wa. Kó wá sọ̀rọ̀ ẹnu ẹ tó ń gba wájú, tó ń gbẹ̀yìn, tó lọ Iṣẹ́ yín yẹn, ó ń bà á lẹ́rù gidi gan ni. Ó ń bà á lẹ́rù gidi gan ni. Àwa wí tán, ó wá ń sọ wípé bàbá ìbejì wọ́n ti mọ́lé. Ṣáwọn ọlọ́pàá ló tún bú yẹn? Ṣáwọn ọlọ́pàá bí àbí ta ló ti bàbá ìbejì mọ́lé?
Ṣé tọ́lọ́pọ̀ ò bá ródòdó ṣọ́ máa tìyàn mọ́lé ni?
Àbí wọ́n fẹ́ kó bọ́ síbí, kó wá ro tẹnu ẹ, o jókòó síbẹ̀, ò lọ. So tó bá bọ́ síta tó lọ ro tẹnu ẹ ni bàbá ìbejì mọ́ tó jáde now. But if you don't go, bàbá ìbejì will be there. As long as you stay at home, that's how long bàbá ìbejì máa dé dúró síbẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe wà nìyẹn.
Lọ ṣàlàyé nǹkan tó mọ̀, lọ ṣàlàyé nǹkan tó mọ̀.
Ẹ gbórúkọ ẹ̀, àwọn wà ẹ̀wò bá a ṣe wà yìí. Sọ́mà la wà báyìí, à ń gbádùn ara wa, jáde lọ, àṣetán church, àtún jáde lọ nìyẹn. Kí ló dé? Inú mọ́tò gan mo wà, mọ́ ò bóyá kí n participate nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
Ẹ ṣe.
Kò lè jáde, ó ní tó ń jẹ.
Oníṣẹ́ oúnjẹ.
Ẹ̀rí ni, ó tún ó fi stylishly solicit owó lánàá.
Bẹ́ẹ̀ ni, ó ti máa ru, ó ti máa ru, ó ti máa ru ẹ.
Okay o.
Ó ti máa ru.
Ọlọ́run bá àgbà lọ́wọ́ òkété o, bí ó ti balẹ̀ jẹ́ o.
Ó ti balẹ̀ jẹ́.
Ó ti balẹ̀ jẹ́.
In fact, ó kọjá In fact, ó kọjá
Ó ti balẹ̀ jẹ́, ó ti gbọ́dọ̀ jẹ́. Ẹ bá gba orúkọ ẹ̀ sórí Google, more than 100 posts ló wà lórí ẹ̀ Google. Wanted ni all over Africa, all over UK, all over Western world. Wanted ni. Ẹ fẹ́ kó pọ́tà kó tẹ̀sán kó fẹ́ lọ sí Kútọ́nù lásán. Kó jẹ́ káwọn obìnrin máa gbé.
Kútọ́nù.
Ayé ni o, bá tẹ̀lé ọba road gan wá dá wàá mú dání.
Kútọ́nù kẹ̀, Kútọ́nù ti jìnnà jù kó náà ń fẹ́.
So ẹ bá dúpẹ́ lọ́wọ́, èmi kò fẹ́ dúpẹ́ lọ́wọ́ everybody ní because yín ní kéèyàn ṣe mí sí. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ straight from the heart. Àwọn ìyá ọba ńlá, àwọn ìyá Ọbàtálá, àbí kí ni wọ́n ti ń pè wọ́n?
Bẹ́ẹ̀ni, ọmọ Ọbàtálá.
Àwọn bàbá Ẹ̀pàgbó.
Ẹ̀pàgbó.
Bí even though it's not like doing it much, but wọ́n máa ṣe báyìí, wọ́n máa ó débi pé wọ́n máa ju bọ́ǹpù ni òun ni bàbá Ẹ̀pàgbó yẹn.
Ṣó àná
Ṣó wọn àtọ́ yẹn bá dẹ̀.
Ṣó burúkú ni ṣó àná yẹn. Èmi gan mo sùn, mo tún rewind, mo sùn, ọ parí ẹ̀, mo tún sì bá ń bẹ̀ àárọ̀ yìí ló tó àárọ̀ yìí ló àárọ̀ yìí.
Ìwọ̀nba tí mo gbọ́ ni mo ní straight from the heart jáde láàárọ̀ yìí, mo sáré pa, mo pé mo ń padà bọ̀ ibi tí mo gbọ́ yẹn, àwọn caller gan bá dẹ̀, ẹ jẹ́ ká máa kí àwọn callers, àwọn callers gan.
Thank you, thank you.
Àwọn gan ni wọ́n ti jẹ́ kí gbogbo ẹ̀ dùn.
Ẹ̀yin caller, thank you.
Ẹ máa keep on going like that. Àmọ́ ṣe
So ẹ ṣé o.
Actually ni pé they calling people
Àyíwá.
Stop doing it, not those, because Ekpagbo Yinka says yesterday pé people will be calling him not to do show, not to do show for Dorcas. Not to do show for Dorcas. Who are those people tó ń pè? Ah.
Àmì sùúrù jàre. Hello.
Àwọn wo ló ń pe gbàgbọ́ Ẹ̀pàgbọ́ Yinka tó sọ kó má ṣe show fún Dorcas? They are calling him not to do show for him, for her. What's the reason? Àwọn èèyàn burúkú wà láyé o. Ah, ọlọ́pàá ṣọ́gbó wa ni o. Àwọn èèyàn burúkú wà láyé. Kí ẹ pa bóyá ká má yìí kó má listen because bèbí yìí a ti ṣe ní ká pàdé kẹ́ni kí ní iṣẹ́ ìsìn lọ́wọ́. Ah, gbogbo Facebook ò ní sùn.
Bẹ́ẹ̀ni.
A ti ṣe part 1 to 1 million. Within that one month yẹn, a ti ṣe 1 million fún Àbíkẹ́. A dẹ̀ ti gbowó lórí ẹ̀ rẹpẹtẹ. A ti gbowó pé ah, ẹ dáwọ́ fún ìyá ìbejì. Yo, a ti gbowó lórí ẹ̀ rẹpẹtẹ. So please, ẹ jọ̀ọ́, bá a máa ṣe lọ, kó máa lọ bẹ́ẹ̀ yẹn, kó má dúró. Ẹ ṣé gidi gan ni. Ṣẹ gbọ́?
Okay ma, thank you. So kò sí problem.
Bye.
Bye ma, bye. So ẹ jẹ́ ká máa lọ. A ní ká yànnàná nǹkan tí sister wa ọlọ́wọ́ síbi tí wọ́n bá wa sọ, òun la ní ká jẹ́ kẹ́ ẹ gbọ́. Ohun táwa ń fẹ́ kó kété wá jáde kó sọ. Ṣé o rí gbogbo pé wọ́n ló sanwó kínní? Kò ní ìdí kó o sanwó yẹn gan tí n bá ṣe pé kínní kò ní ìdí. Bó jẹ́ kó o lọ san, bó jẹ́ ìwọ kọ́ ló sanwó, ìbí yìí adáwó fún wọn lọ́dọ̀ wọn, straight of the heart, wọ́n dáwó ẹ pa gbó, gbogbo àwọn èèyàn ló dáwó lẹ̀ lọ́mọ́wó lẹ̀. So tó bá wá fẹ́ clear pé ìwọ ló fún wọn lówó, jẹ́ ká rí evidence ẹ̀. Má máa sọ fún wọn kí ni ìyẹn fi kàn wá pẹ̀lú nǹkan tá à ń sọ yìí. Ọ̀nà ọlọ́pàá ń pè é, oníwọ ló dáwó kínní, oníwọ ló dáwó kínní, kí ni ìyẹn fi kàn ẹ́? Ṣé ìyẹn ni o ṣe ń fi ọwọ́ fence side bí ọ̀rọ̀ ikú ìyá àbèjì yẹn? Òun fọwọ́ fence ẹ̀, òun fi ọwọ́ fence ibẹ̀ yẹn, má fọwọ́ fence ẹ̀. Àwo ìgbà tá a ti ní ìdí àlàyé lẹ́nu ẹ̀, ó ti kọjá lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá. Àwọn ló fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ ń sìn, ó ti wà ní federal.
Àwọn ọlọ́pàá ni wọ́n fẹ́ béèrè ọ̀rọ̀ ní ọwọ́ ẹ. Má wàá máa fún wa ní gbogbo ètò ń fún wa jẹ yẹn mọ́. Hello.
Ẹgbẹ́ nǹkan fẹ́ sọ gangan. Ẹ jọ̀ọ́, bá jẹ́ kí ọlọ́wọ́ ṣíbí mọ̀ pé she should not come out to do any show.
No, kò ní wá, kò ní wá, kò ní wá.
Guns tó ibi òkè pọ́tà kó máa sọ jáde. Tó bá jáde nísìnyí, kó máa sọ̀rọ̀ pé ẹ̀yà, tell us what killed ìyá àbèjì, kó wá ṣe kó lè wá ṣe show lórí ẹ̀ fún wa.
Kò Kò ní wá sẹ̀.
Anybody coming down now, tell us what happened to ìyá àbèjì.
Ẹ yẹ kí n gbé kọ́ yìí, ẹ yẹ kí n gbé kọ́ yìí, kò ní wá. Ẹ yẹ kí n gbé kọ́ yìí, kò ní wá. Ẹ yẹ kí n gbé kọ́ yìí.
Ẹ ṣègùn, ẹ ṣègùn, ẹ ṣègùn.
Yes sir. Hello. Ẹ mo wà live ni o, mo wà live. Ẹ ọ̀nà sọ bẹ́ẹ̀ o, ṣé kí n gbé yín sí speaker? Ṣé n gbé yín sí speaker ni? Ok, ṣé ti ẹ̀yin tẹ̀ ń béèrè ọ̀rọ̀ pé ọ̀nà òkè tó sọ pé òun lòún sanwó autopsy, àwọn èèyàn ló comment sí ibà ìbẹ́ẹ̀. Ọlọ́wọ́ síbí ló ń sọ̀rọ̀ yìí.
Ẹ káàsán everybody, ẹ káàsán gbogbo lé. Mo fẹ́ fi àdúpẹ́ àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà pátápátá, gbogbo ọmọ ẹgbẹ́ AJ team àti ẹgbẹ́ Ẹlẹ́gbàá àti ẹgbẹ́ Pagbo àti Olúṣọlá Yusuf àti Àmọ̀rí, pé gbogbo yín ẹ ṣé, ẹ kú ọmọ ṣe, ẹ kú abiyamọ tòótọ́. Dorcas ò san kọ́bọ̀ fún autopsy o. Ibi tó ti sanwó ni kó wá sanwó rẹ̀ tí gbowó autopsy lọ́wọ́ ẹnikẹ́ni. Wọn ò tí disclose the hospital tá a máa lò fún autopsy.
Ó yá.
They only told us the autopsy will be done this week. Detective will come in from Abuja. The pathologist will come in from National Hospital Abuja. So kò sí nǹkan kan tó kété mọ̀ nípa autopsy. And if she has the right, why is she? Ẹjọ́ bá mi kóòtù tó ti sọ tó ní máa gbé fọlọ́pàá. Òkété has no kọ́bọ̀ nínú autopsy. Bí àwọn family ọmọ ìlú one week tó ní Abuja, Òkété ò yọjú. So Dorcas should just shut up. Kí Dorcas shut up, kó dẹ̀ face warrant. Kò sẹ́nikẹ́ni tó lọ bọ́ Òkété for anything. Ọ̀hún ọ̀gá wọn bẹ̀rẹ̀ kọ́ lọ́wọ́ wa. We are just waiting for them to tell us ibi táwa lọ. Ọlọ́pàá Nigeria Police lọ ní authority láti sọ ibi táwa máa lọ fún wa. Àwọn ọlọ́pàá sọ because it's not nǹkan ṣé nǹkan tá a lè ṣe fúnra wa. Ìjọba ló fẹ́ ṣe autopsy. Kò ń ṣe àwa. Ẹ ti gbọ́, bàbá irọ́ nìyẹn. Kó wá sọ tó sọ autopsy sí, kó wá sọ fún wa. Ẹ ṣé bàbá lẹ́gbàá, gbogbo ọmọ Nàìjíríà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín.
Yes ma, yes ma.
Ó dàbọ̀.
Ó dàbọ̀. So ṣe ti gbọ́ yẹn sìn? Ṣe yín náà ti gbọ́n sìn? Ṣe rí bí ọmọ yìí ṣe ń parọ́? Ṣe rí pé mo ìfẹ́ manipulate? So torí ẹ̀ mo ṣe sọ fún yín pé kò nídìí gbogbo èèyàn ó sọ, tó bá sọ 100 ọ̀rọ̀, tẹ́ ẹ bá mú méjì nú ẹ̀, á ṣe jàǹbá fẹ́ bí yín. Hello, tí òkété bá sọ 100 ọ̀rọ̀, méjì ni mo sọ nínú ẹ̀, tẹ́ ẹ bá lọ mú méjì lò nínú ẹ̀, jàǹbá tó máa ṣe fún odindi complete ẹbí, ó máa túká ni. Ṣe ti ń rí? Because òun gan, ohun tó ń dà láàmú nínú gan, òun gan ò lè sọ ọ́. Ṣó ti yé yín? Ohun tó owó tá a gbé lẹ̀ ń bíbà tá a táyé àwọn èèyàn dáwó kiri lórí àwọn platform káàkiri tó dá, kéèyàn kan wá máa sọ wípé òun lòun mú owó lẹ̀. Ẹ fagbó, ẹ kágó, ẹ kágó. Hello sir, hello sir.
Lẹ́gbàá tí wà.
Ẹ bàbá, ẹ káàsán sir. Ẹ Báyìí, fine sir.
Báwo ni?
Ẹ kú ṣó àná. Ah, ṣó yín yẹn.
Lágbára.
Bí mo ṣe ń lọ toilet ni mo ń gbé fóònù dání, mo ṣe má gbọ́.
Kò tí yí wọn dáadáa ni.
Ẹ wo rọ́tọ̀mọ̀ ìtúpa.
Ṣé mo sọ fún ẹ pé mi kì í fi bẹ́ẹ̀ wo ṣó ẹ̀ mọ́? Kí ló fà ní pé irọ́ ló máa ń pa.
Òun ni.
Sórí téèyàn bá dẹ̀ ti ń purọ́, ah, kí ni ẹ máa irritate mi.
In fact, torí ẹ̀ mi ìfẹ́ kọ́ wọn yẹn gbé ṣò bẹ́ẹ̀ wá bá mi, mi ìfẹ́ kọ́ ó máa torí ẹ̀ máa ara máa kàn mí ní pé mi nígbà tí mo ti mọ èèyàn tí mo mọ̀ yìí, irọ́ ló fi ń jẹun. Ẹ ṣe máa tó irú ẹni tó wá comment tó sọ pé ó sọ báyìí ní orí platform gan, mo ń wò pé irú kílẹ̀ tẹ̀ yìí ẹ nídìí irú kíni.
Irọ́ ló fi Irọ́ ló fi ń jẹun.
Òkété post súyà ní London, ó náà wà Nàìjíríà.
Kò yẹ, kò lè fi irọ́ yẹn sílẹ̀ títí tó máa fi kú. Irú irọ́ dẹ̀ríkẹ̀rẹ̀ ó máa ń kó báyàn ní.
Òkété ajípogun rọ́.
Olórí burúkú ọmọ.
Ọlọ́run, mi mọ báyìí fẹ́ ṣe ọ̀rọ̀.
Tó bá wá wèrè ọmọ onírọ̀ ayé.
Oh, in fact, the way tó fi ń pa irọ́ yẹn gan, ẹ̀rù gan máa ń ba èmi gan ni pé ah, mo máa ń wo sílì, mo máa ń wo dẹ́kin ilé mi ni pé ṣé kò ní ya wálẹ̀.
Pẹ̀lú ìdìwé tọmọ ìfi máa ń pa irọ́.
Ọ̀tún onírọ̀ fún Gudu land.
Ẹ ọ̀tún ó pa mi ìrírú ẹ̀ rí, àbírú kí leléyìí?
Èmi kò rírí o.
Wọ́n ní purọ́ ní yẹ̀tẹ̀ ló mú wa. Ẹ wò ó, ń wá ń pè kiri ńsìn. Mo sọ pé kò ní energy àti ṣe show, kò ní energy àti
Ó ti di dandan kó pè kí, ó ti di dandan kó pè kiri. Kò yẹ, ó ti di dandan. Ṣé orí táwọn àwọn méjèèjì tán bá ti wọṣọ lọ, òun àti Mercy, ó ti di dandan kó bẹ̀rẹ̀ sí ní sáré kiri.
Ọmọ máa In fact.
Wọ́n mọ́ dẹ̀ máa sáré kú ni. Bí mo sọ ní mo pọ̀rọ̀ kan fún ẹ, wọ́n máa sáré kú ni ẹ̀. Kò yẹ.
Ó yẹ.
Àwọn ń gbèrò káwọn bá tèèyàn jẹ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Ta ló ta ní tiẹ̀ wọ́n bàjẹ́ ń sìn? Torí ohun tí ó sì kó sí yẹn kò tí ì mọ̀ ni o. Àwọn wọn ọ̀dẹ̀ bá sọ̀rọ̀ dáadáa, àwọn luwèrè tó ń tẹ̀lé lẹ́yìn, àwọn dìdìrì tó ń sá kiri, wọn ò bá sòótọ́ rẹ̀ pé lọ report ara ẹ̀
Ẹ òun pè síbẹ̀, òun pè síbẹ̀, ó sọ fún pé lórí nǹkan tó ń sọ pé rí wanted yẹn ń ta lọ síbẹ̀, o ò lè sọ bẹ́ẹ̀. Òun kó wọ autopsy lẹ̀. Ta ló jẹ́ kó o mọ̀ kó fẹ́ ṣe autopsy? Àwa yìí náà ni. Òun gbọ́ ṣò wá ń bì ṣé ẹni pé wèrè ni.
Wèrè gidi ni.
Ó lẹ́tìkẹ̀.
Wèrè gidi ni. Àìdẹ̀ lọ́pọlọ dẹ̀ ló ń ṣe. Àìlọ́pọlọ ló ń ṣe. Kálẹ̀ tó lọ́pọlọ ló yẹ kó mọ̀ pé ó yẹ kó ti lọ sí station.
Òun ni because.
Torí ẹ mẹ kọ́gùn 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 lọ̀rọ̀ yìí, wọ́n á sì mú ẹ at the end of the day.
Ìgbà yẹn lọ́wọ́ yẹn máa sọ pé nǹkan táwọn ọlọ́pàá ṣe ò dáa. Ìgbà yẹn
Wọ́n á sì mú ẹ at the end of the day. So tó bá jẹ́ pé àwọn ló mú ẹ, ẹ̀sùn yẹn máa pọ̀ ju pé tó jẹ́ pé wọ́n ló lọ síbẹ̀ fúnra ẹ lọ.
Bẹ́ẹ̀ ni.
Wàá fún wọn ní confidence pé ò fẹ́ sá lọ, o understand kìíní. Àmọ́ tó bá jẹ́ pé àwọn ló wá wá ẹ kiri, wọ́n á ti mọ̀ pé yes, eléyìí ó máa sá lọ táwọn bá tó filẹ̀. Bẹ̀tẹ̀ àwọn tó bá ń bẹ̀ kiri, ẹ má ṣe ṣòfò, ẹ má ṣe ṣòfò, wọn bá ń sọ òótọ́ ọ̀rọ̀ táwa ń bá a sọ, òun á máa rò pé ọ̀tá làwà jẹ́ sóhun. Kò ní mọ̀ ẹ́ pé òótọ́ làwa ń sọ. Ọ̀tá yẹn ló máa ń sọ̀tọ̀ fún yàn.
Ọ̀tá yẹn ló ń sòótọ́ fún yàn. Àwọn tó ń súnmọ́ ẹ torí nǹkan fẹ́ jẹ ni.
Jẹ́ kí n fún ẹ ní example. Wo bí Tinubu ṣe ń ṣe ẹ̀sìn, bóyá tó owó dídọ́ epo di 1,000 per litre, àwọn ọ̀rẹ́ ò ní sọ fún pé àkìlò ń ṣe. Ọ̀tá ló máa máa pariwo pé bàbá o, ìyà ń jẹ wá o.
Àbí?
Ebi ti ń pa àwọn aráàlú o.
Bẹ́ẹ̀ ni.
Bó ṣe rí gan nìyẹn. Àwa tá a sọ fún pé lọ report ẹ, kì í ṣe pé bóyá mo ó sì máa mú ẹ.
Ọmọ àmú.
Kò sí bó ṣe lè.
Ẹ̀yin náà wo, ṣé àwọn ọlọ́pàá máa rí gbogbo bó ṣe ń ṣe kiri, á dẹ̀ máa wò pé ẹni yìí wà ní ó wà available tó fi lè jókòó, kò ń ṣe pé bí ó wà lọ́sípítù tó fi ń lè pè tó fi wò. So irọ́ wo ló fẹ́ pa fọlọ́pàá?
Kò sí.
Ṣọlọ́pàá gan ò ti rí nǹkan tọ́wọ̀n èèyàn ń sọ ń pa ìbáyìí?
Kò sí. So bóun ṣe ń súré pé òun sápamọ́ yẹn, àwọn láwọn ìyá kan nígbẹ̀jọ́, ìyá kan ta cream àgbà wọn lẹ̀, kò tí ì dojú ẹ̀ ní títí ẹ̀bọ̀ lówó jù lọ, ó mọ̀yàn jù lọ. Bóyá káfíyẹn pé tí ò bá mọ̀, káfíyẹn ṣe sample fún.
Sample fún.
Títí ẹ̀bọ̀ gọ́fù jídì sọ, ó ní títí ẹ̀bọ̀ gan lágbára ju rùsùlà lọ.
Àbí ó ṣáà níbi tó ti sọ, ó nínú voice note tó ti sọ.
Dáadáa náà, ó sọ títí ẹ̀bọ̀ ń dà wọ́n máa dún ọ̀mú. Àwa lòun tó lòun tó jẹ́ pé òun ló gan tọrọ jẹ ni. Ẹ so ọmọ yẹn kò tí understand tó ń ṣẹlẹ̀, bóyá nítorí pé UK tó pọ́nmu lọ́ngbà tó wọ bíi 20 years, because èmi ò believe pé 5 years ní ló ti mú lọ sí UK yẹn o, èmi ò believe.
Ọmọ tó mú lọ ní kékeré gan gbọ́dọ̀ máa sọ Yorùbá, gbọ́dọ̀ dùn lẹ́nu ẹ̀ bẹ́ẹ̀.
Kò gbọ́dọ̀ dúró ojú àwọn ọ̀rọ̀ tó ń pa fún wa náà nìyẹn lójoojúmọ́ tó jẹ́ pé tó bá sùn irọ́ ni.
gbogbo Nígbà tí mo wà lọ́dọ̀ ẹ̀, mo ẹ̀ṣẹ̀ lọ, nígbà tí mo kó lọ́dọ̀ ẹ̀, mo ẹ̀ṣẹ̀ lọ ṣe surgery ẹnu mi, gbogbo ètè mi ti bó tán.
Sórí àwọn ọmọ tó bá wà níbà á ní ìlú máa rí tó máa fi purọ́. Tó béèrè lọ́wọ́ anybody, ọmọ tó bá jẹ́ pé ó dàgbà ní Amẹ́ríkà, UK, á ní ìlú máa rí wọn tó máa pa irọ́.
Ó nágbára o.
Òótọ́, hardly ló máa rí wọn tó máa purọ́. Bẹ́ẹ̀ bó ṣe wá ń purọ́ ẹ̀ ti mọ̀ pé ó ti kọ láti Nàìjíríà kó tó máa bọ̀ sí nígbà tó ti ń wọ bí 25 tí ẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá ní kó yá máa bọ̀. Ló ṣẹ̀ṣẹ̀ wá jẹ́ pé irọ́ gangan ni òun kọ́ nígbà tó dé UK. Tó gbogbo tá à ń sọ àkọ́kọ́ ìkọ́ mi orí Snapchat ẹ̀ ń gbà yẹn, irọ́ ni pùrà.
Ah, adẹ̀gbérọ́ kalẹ̀.
Á tún gbá àwọn èèyàn lọ.
Adẹ̀gbérọ́ kalẹ̀ báyìí lórí ẹ̀wọ̀n èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Ah.
Nígbà tó bá Bí irú ẹni tó ń purọ́ ṣe ní ṣe ń di olórí team, àwọn ọmọ imagine pé àwọn wo gan ló wà ní team ẹni yìí tó bá kí n ṣe pé irọ́ gbè ní team tó lóun gbá tó lóun dá sílẹ̀. Irọ́ tí
Tó bá dá irọ́ foundation school of Ike tí ẹni yóò bá tẹ́ni yóò bá gba degree, tẹ́ni yẹn bá forge irọ́, tí yóò bá gba degree, irọ́ ni.
Bẹ́ẹ̀ ni o, á jẹ lọ o.
Fàǹbalẹ̀.
Ní tí ọmọ yẹn pa ní irọ́.
Ẹ sà.
Ní tí ọmọ yẹn pa ní irọ́.
Ibì kan wà níbi orí mi, ibẹ̀ yẹn, side ibẹ̀ yẹn ni ọpọlọ mi ti máa ń mí, ẹ sà.